Adé bí àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó, àyàtọ́, ọmọ eriwo sí pé a kú ọ̀sẹ̀ fálẹ́ni. Kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kífá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Oṣó pa mí, mo pọ́nu lá, o bojú wẹ̀yìn, mo dọ̀bálẹ̀, o wọnú igbó, o tún lọ jẹ́gba, ṣó nà mí ni, o ò tó bẹ́ẹ̀, tá bá rẹ́ni jẹ, à á mọ̀ ni. Ìbẹ̀rẹ̀ ni mo wà, àwọ̀ àwọn rí wọn, adífá fún àwọn rí wọn, lọ́jọ́ tí ikú àrùn òfò tí wọ́n ń kanlé rẹ̀ ń rè, tí gbogbo ajogun bí tí wọ́n ń kanlé rẹ̀ ní lílọ. Ẹbọ làwo ní òru, ẹbọ làwo ní ó ṣe, ó sì bẹbọ ń bẹ, ó rúbọ, ó gbẹ́rù, ó tẹ̀rù, ó yin àwo, àwo yin Ifá. Ifá yin Elédùmarè ọba Ọlọ́run ní í ṣe. Ìbẹ̀rẹ̀ ni mo wà, àwọ̀ àwọn rí wọn. Ikú tó lóun ó pa wá ò lè pa wá mọ́ Ifá. Ìbẹ̀rẹ̀ ni mo wà, àwọn àwọn rí wọn. Àrùn tó lóun ó ṣe wá ò lè ṣe wá mọ́ Ifá o. Ìbẹ̀rẹ̀ ni mo wà, àwọn àwọn rí wọn. Gbogbo ajogun ayé tán láwọn ó ṣe wá, wọn lè ṣe wá mọ́ Ifá. Ìbẹ̀rẹ̀ ni mo wà, àwọn àwọn rí wọn. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ikú, àrùn, òfò kò ní pa wá, kò sì ní ṣe wá o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we become repulsive to negativity, to loss, to death, to sickness, to every form of loss in our lives and that of our children and our generation. We begin to attract goodwill, we begin to attract goodness, we begin to attract wealth, immeasurable wealth, profit, bliss, joy, and all the good things we can think about. Àtèmi àtẹ̀yin, á fi ìrọ̀rùn ṣe ilé ayé o. Ikú, àrùn, òfò, wọn ò ní mọ ọ̀nà ilé wa o. Wọn ò ní mọ ọ̀nà àwùjọ wa. Wọn ò ní mọ ọ̀nà ilé àwọn ọmọ wa tẹbítẹbí, tìrantìran. Á fi ayọ̀ àti ìdùnnú, á fi ṣe ilé ayé. Á rí oko wa lò. Á ní ire lọ́pọ̀lọpọ̀ láti fi ṣe ilé ayé wa pẹ́pẹ́pẹ́. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwòfún.